Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé rajó bò bá dùnú wálé. Bọ́lájó bò bá dùnú wálé. Orí adé padà mo yè jẹ́ bó bá dùnú wálé. Àyìndé rajó bò bá dùnú wálé. Bọ́lájó bò bá dùnú wálé. Orí adé padà mo yè jẹ́ bó bá dùnú wálé. Ọmọ fìdí pọ̀tẹ́ mọ́ ọ̀lẹ̀ níjẹ̀bú òde ń bí. Ọmọ fìdí pọ̀tẹ́ mọ́ ọ̀lẹ̀ níjẹ̀bú òde ń bí. Orí agbé padà mo yè jẹ́ wọ́n bá dùnú wálé. Bọ́lájó bò bá dùnú wálé. Bọ́lájó bò bá dùnú wálé. Orí adé padà mo yè jẹ́ wọ́n bá dùnú wálé. Àyìndé ti mọ́yé ìjẹ yegede, ó ti mọ́yé ìjẹ yegede. Lásìkò mi ti mọ́yé ìjẹ yegede, ó ti mọ́yé ìjẹ yegede. Olóòtú ìwọ pápá ìwọ nà. Lásìkò mi ti mọ́yé ìjẹ náà. Ìwọ pápá ìwọ nà. Lásìkò mi ti mọ́yé ìjẹ náà. Ọ̀rọ̀ tí wá ní wò pápá ìwò nà. Lásìkò tí mo yìí jẹ náà. Ìwò pápá ìwò nà. Lásìkò tí mo yìí jẹ náà. Àyìndé apá ńláńlá ńláńlá lọ́yà lábàlábà jáyé orí ẹ̀. Ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ lọ́yà lóye lóye. Ayé ọlọ́ba ló ń jẹ́. Ọ̀tọ̀rọ̀ àbùkù lọ́wọ́ bàbá ẹnì kọ̀ọ̀kan jáyé orí ẹ̀. Ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ lóye lóye lóye. Ayé ọlọ́ba ló ń jẹ́. Ọ̀tọ̀rọ̀ àbùkù lọ́wọ́ bàbá ẹnì kọ̀ọ̀kan jáyé orí ẹ̀. Ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ lóye lóye lóye. Ayé ọlọ́ba ló ń jẹ́. Ọmọ fìdí pàtẹ́ ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀lẹ̀. Àyìndé ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀nà kí ni wọ́n ṣe kò fẹ́ràn kẹ́ràn nílùú. Ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀nà kí ni wọ́n ṣe kò fẹ́ràn kẹ́ràn nílùú. Ọba balẹ̀lẹ̀ ìyá mi mo gbọ́ ṣùgbọ́n fẹ́ yẹn bí a mọ̀. Bàbá wa máa ń bẹ̀ yẹn bí a mọ̀. Mo yí ká máa tún yí tó sí káyọ̀lẹ̀yẹ mi bí ṣe fẹ́. Mo yí ká ọ̀tún yí tó sí káyọ̀lẹ̀yẹ mi bí ṣe fẹ́. Ayé ìjẹjọ dé ìmọ̀ mọ̀ sí ìlú. Màmá tí lẹ́rú màmá wà wá sí ìlú. Màmá Musiliu màmá mi. Wọ́n mẹ́jọ máa sábì àmọ́. Báyọ̀ ṣèké mi fẹ́ yẹn bí a mọ̀. Ẹ̀ṣọ́ pọ̀ mọ́ yìí ṣáá lóṣùpá. Kò yẹ ká tún tún mọ́ wa. Mo bá ṣùgbọ́n fẹ́ yẹn bí a mọ̀. Pàbó wa máa fẹ́ yẹn bí a mọ̀. Mo yí ká ọ̀tún yìí tó sí. Ìyá mi tó róró òpin ayé alálẹ̀ ẹ̀fẹ̀. Gbogbo bọ́jú, gbogbo ẹsẹ̀. Ìgbà tó pọ̀ títí gbogbo ara lè mú ìṣòro. Tó róró òpin ayé alálẹ̀ ẹ̀fẹ̀. Gbogbo bọ́jú, gbogbo ẹsẹ̀. Ìgbà tó pọ̀ títí gbogbo ara lè mú ìṣòro. Ayé ìjọba ọdẹ o. Màmá gbogbo ọmọ láàrin gbòòrò ìní ẹ̀ bá lè kà á mọ̀ ẹ̀dùn. Gbogbo Ìjẹ̀bú gbogbo kọ̀kọ̀rọ̀kọ̀ ẹlẹ́mọ̀. Ilé ìyá mi adúlójú adúlẹ́nu àbẹ̀fẹsẹ̀lẹ̀ wọ́rẹ́bù wọ́rẹ́bù. Ìyá mi kọ́ máa sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Ẹ má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o.
Tẹ́rí ìbejì èjì òwúrọ̀ ẹ má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Orí mi máa jẹ ìṣèjì ńlá. Ìjì ńlá ò wá wáyé. Orí mi máa jẹ ìṣèjì. Ìjì ńlá ò wá wáyé. Ìjì màmá rẹ̀ ọlọ́pọ̀dà. Ìjì ńlá ò wá wáyé. Màmá Musiliu Haruna Ìṣọ̀lá. Musiliu Haruna Ìṣọ̀lá. Màmá Wasiu o, Màmá Òṣùpá sí dọ́kítà ìlú Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá. Màmá mi balẹ̀ ń tọ́wọ́ sọ pé fújì òṣèjọ́ mọ́.
Àṣírí àbò ṣe kó kọ́. Ọ̀gá sàròkè.
Kàjíjájì balẹ̀ ń tọ́wọ́ sọ pé fújì òṣèjọ́ mọ́. Ayé ò lè jó tán torí kándú ló jó tán. Wọn ò lè jó tán torí kándú ló jó tán. Creativity tó bí fújì ò ní jó tán. Originality ló mú fújì dádúró. Dynamism ló máa jẹ́ òun àgòkè sí. Gbogbo fújì musician ooo. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé tó bá ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹ jẹ́ kó fi tẹni tó dá sí ilé ṣe. Bàrúsátì bàbá wa ti bẹ ní ọ̀run. Ká tó wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tó wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bàbá borí. Tó bá gbé gìrìgìrì bá fọ̀. Gbogbo fújì musician ooo. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé tó bá tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹ jẹ́ kó fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrúsátì bàbá wa ti bẹ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bàbá borí. Àyìndé ti mú yéyí jẹ yẹ̀gẹ́dẹ́. Ó ti mú èyí jẹ yẹ̀gẹ́dẹ́. Ó ti mọ yéyí jẹ yẹ̀gẹ́dẹ́. Ó ti mọ èyí jẹ. Ọyá tí mọ́mí and daddy bá máa choose music. Tí mọ́mí and daddy bá máa choose music. Ọmọ wọn kásá òṣùpá máa dẹ́ra. Ọmọ wọn kásá òṣùpá máa dẹ́ra. Tẹ̀bá ti lọ́jà òṣùpá máa dẹ́ra. Tẹ̀bá ti lọ́jà òṣùpá máa dẹ́ra. Ó ti mìlú títì all over Nàìjíríà. Ó mìlú títì all over Áfíríkà. Ọ̀rọ̀ mi máa ń sọ tó bá dá Amẹ́ríkà. Òun náà máa ń sọ tó bá dá Amẹ́ríkà. Wọ́n jẹ mí lẹ́nu òṣùpá ní London. Wọ́n máa jẹ mí lẹ́nu òṣùpá ní London. Wọ́n fẹ́ràn mi ò Republic of Ireland. Gbogbo ayé fẹ́ràn mi ò Republic of Ireland. Wọ́n lé Africa music protecting my culture. Africa music tó bá ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrúsátì bàbá wa ti ń bẹ ní ọ̀run. Láti wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò bàbá borí. Márùn-ún. Tòṣùpá bá yọ lókè rẹ̀ yá pariwo kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá má pariwo bàbá yìí. Ọmọ láṣọ ojú mi báyọ̀ mi, èmi ṣe pàṣáyì mi, ṣẹ́mánù mi, Ìsọ̀nà local government mi, èyí ṣe pàṣáyì mi.
Ti gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀. Èyí Òṣùpá ní kèsì mi. Èèyàn gají mi náà ni. Àwa kí sáyà mo sílé òun mi. Èèyàn kúndẹ́lẹ̀ tì mí. Èèyàn kókó sáré ẹ̀mí. Èèyàn fábíkà mọ́lì mi. Gàjí mọ́ yàtọ̀ nínú musician mi ò kì í ṣolórin gbàǹjo. Gbàǹjo gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé ní bọ́ fẹ́ ṣe sinimá má pariwo bàbá ni. Gàjí mọ́ yàtọ̀ nínú musician tó kì í ṣolórin gbàǹjo. Gbàǹjo gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé ní bọ́ fẹ́ ṣe sinimá. Òṣùpá mọ́ fẹ́ bọ́kọ̀ orin fújì lẹ́lẹ́gbẹ́. Wọ́n tó bẹ̀ pọ́ fẹ́ bọ́kọ̀ orin fújì lẹ́lẹ́gbẹ́. Kò sórin náà tàbí ìwé fújì láyé bí. Mi ò rórin náà tàbí ìwé fújì láyé bí. Bọ́fẹ́ bọ́kọ̀ orin fújì lẹ́lẹ́gbẹ́. Bọ́fẹ́ bọ́kọ̀ orin fújì lẹ́lẹ́gbẹ́. Kò sórin náà tàbí ìwé fújì láyé bí. Kò sórin náà tàbí ìwé fújì láyé bí. Èèyàn Musiliu OMC Gàjí o. Èèyàn Musiliu OMC. Èèyàn Musiliu mi ọrùn níyọ̀ torí kò ṣe má ní dandan ṣáni ká fi yọ̀ sọ́bẹ̀. Musiliu ọba ìlú kan ní ṣàrí pápá gbajúgbajà ṣálóru. Star ní Súlẹ̀ náírà òjò oṣù. Ọmọ yẹn ní náìtì ọba àṣùwàjì. Àtàláyà pẹ̀lú pàbí kàmọ́lì. Ó sì lọ́sọ̀dì kọ́ máa yẹ ìwọ sòdì odò. Tòrá mẹ́lẹ̀ ìnà gbogbo oṣòdì gan. Òṣèré
Oṣòdì òkè. Ẹsẹ̀ ìdíbò ìyàgbẹ́. Bàbá nílá ìdíbò ìyàgbẹ́.
Tó bàjẹ́ tẹ̀lé ẹ̀rọ ní sí bàbá Súlíyá. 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 Bàbá Akimu bábíbù kí bàbá Rọ́díyá. Tó bàjẹ́ tẹ̀lé ẹ̀rọ ní sí bàbá Súlíyá. Òṣùpá ti dé, ta ló sọ pé kò lè wálé mọ́? Òṣùpá ti dé, ta ló sọ pé kò lè wálé mọ́? Who talk am, who hear am, why tẹ̀fí tọ́ra yín? Òṣùpá ti dé, ta ló sọ pé kò lè wálé mọ́? Kò lè wá sílé torí wípé tòwe lọ́wọ́ náà. Kò lè wá sílé torí wípé tòwe lọ́wọ́ náà. What rubbish, stop nonsense, káì mo ti ṣe wé tán. Kò lè wá sílé torí wípé tòwe lọ́wọ́ náà. What rubbish, stop nonsense, káì mo ti ṣe wé tán. Kò lè wá sílé. Tẹ̀gbọ́n bá kò yọ, ayé gbàgbé jìnlẹ̀ lórí wa. Tẹ̀gbọ́n bá kò yọ, ayé gbàgbé jìnlẹ̀ lórí wa. Tẹ̀gbọ́n bá kò yọ, ayé gbàgbé jìnlẹ̀ lórí wa. Tẹ̀gbọ́n bá kò yọ, ayé gbàgbé jìnlẹ̀ lórí wa. Good music, sweet lyrics, sound táwọn ayé fẹ́ gbọ́. Tẹ̀gbọ́n bá kò yọ. Òṣùpá ń gbọ́ orin number one tó bá dọ̀rọ̀ orin àbíjogún náà. Ọmọ tètè lọ ń gbọ́ gbogbo orin rẹ́kọ̀dù tó ṣùpá ṣe kò forí dàbúrà dídán. Òṣùpá ọmọ orin number one tó bá dọ̀rọ̀ orin àbíjogún náà. Ọmọ tètè lọ ń gbọ́ gbogbo orin rẹ́kọ̀dù tó ṣùpá ṣe tó forí dàbí àbídán. Kẹ́sì òṣùpá ọmọ orin di wòtá tó bá dọ̀rọ̀ orin àbíjogún náà. Ọmọ tètè lọ ń gbọ́ gbogbo orin rẹ́kọ̀dù tó ṣùpá ṣe tó forí dàbí àbídán. Òṣùpá ọmọ orin number one tó bá dọ̀rọ̀ orin àbíjogún náà. Ọmọ tètè lọ ń gbọ́ gbogbo orin rẹ́kọ̀dù tó ṣùpá ṣe tó forí dàbí àbídán. Ó yá kò sáà àti lò orin náà kò.
Sára ti lè fòrídà. Kò sára ti lè fòrídà. Kò sára ti lè fòrídà. Kẹ́sì kò sára ti lè fòrídà. Kò sára ti lè fòrídà. Kò sára ti lè fòrídà. Kò sára ti lè. Èmi lè ní kìlú dúró, gómìnà dúró, kìlú dúró, gómìnà dúró, kí gìtá máa dún. Òṣùpá kì í parí lọ́dún sí gìtá, káwọn ẹyẹ tẹ̀ tún mú jó. Kò sára ti lè fòrídà, kò sára ti lè ẹ̀fọ́ kọ́ni. Kò sára ti lè fòrídà, kò sára ti lè fòrídà. Mo lè ní kìlú dúró, gómìnà dúró, kìlú dúró, gómìnà dúró, kí jásì nìkan máa dún. Kò ṣe. Òṣùpá lè parí lọ́dún sí jásì, káwọn ẹyẹ tẹ̀ tún mú jó. Kò sára ti lè fòrídà, kò sára ti lè fòrídà, kò sára ti lè fòrídà, kò sára ti lè. Ògo ni kọ́kọ́rọ́ alátẹ tó ń tàtẹ́.
Àga ó sọrí àgbèràgbèrè. Àràbọ̀ kí ló ṣe?
Èmi ni mo kò wúwa látẹ tó ń tàtẹ́ ni. Tẹ̀tẹ̀ kòkó àbòǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú. Ló ti ní ti tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ tó ń tàtẹ́ ni. Òwú alátẹ tó ń tàtẹ́ ni. Tẹ̀tẹ̀ kòkó àbòǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú. Ló ti ní ti. Ọmọ olóràwọ̀ ló bá ṣe ohun tí ò dá sí má dòṣùpá. Torí nìkan bá ṣe ohun tó dá sí máa bẹ̀rẹ̀ kan. Ó sì bá ṣe fẹ́ ṣe táwọn onílé máa ṣe ra wọn. Ìràwọ̀ ló bá ṣe ohun tó dá sí máa dòṣùpá. Sẹ́nìkan bá ṣe ohun tó dá sí máa bẹ̀rẹ̀ kan. Kò sí bá ṣe fẹ́ ṣe táwọn onílé máa ṣe ra wọn.
Bóyá tí bá lè máa pèdè pé kó rí wú.
Ọmọ òjá mi ló jẹ́ ẹ́ ìṣọ́.
Tí bá lè máa pèdè pé kó rí wú.
Ó kọ ẹ̀sìn pàdé.
Táwọn onílù kan làlùjọ tó gbóná.
Rájà máa wò
Táwọn onílù kan làlùjọ tó gbóná.
Sísì mo gbà fún
Ó yẹ kí wọ́n gan lè fi ní kójó tán.
Rájà máa wò
Àlọ́ yẹ kí wọ́n gan lè fi ní kójó tán.
ẹ padà wò
Fàájì ládàá sílẹ̀ ní rẹpẹtẹ.
Ẹsẹ̀ ní mo gbà
Fàájì ládàá sílẹ̀ ní rẹpẹtẹ.
Bàbá kí náà
Tó bá ní fọwọ́ ra gan lèyàn tó mọ̀.
Àṣírí àbọ̀ wò
Tó bá ní fọwọ́ ra gan lèyàn tó mọ̀.
Ẹ̀sì
Mọ̀dé ìwà rí pọ́tà lẹ́nu yẹ́rìyẹ́rì.
ìṣọ́.
Ìwà rí pọ́tà lẹ́nu yẹ́rìyẹ́rì.
Ó rájà pàdé.
Mo fi sísọra jòbè wọ́n pé wọ́n jò.
Ẹ̀sì
Wọ́n fi sísọra jòbè wọ́n pé wọ́n jò. Wọ́n fi pẹlẹbẹ jòbè wọ́n pọ́n kọ́rí. Wọ́n fi pẹlẹbẹ. Àyìndé mọ̀dé ni àjíkí o. Àyìndé mọ̀dé ni àjíkí o. Àyìndé ni àjíkí o. Àyìndé mọ̀dé ni
àjíkí o.
Ọmọ fìdí pàtẹ ní àjíkí o. Àyìndé mọ̀dé ni àtúwà.
Àyìndé mọ̀dé ní àjíkí o. Àyìndé mọ̀dé ní àjíkí o.
Ọdún bá fìdí pàtẹ ní àjíkí o. Àyìndé mọ̀dé ní àjíkí o.
Àyìndé mọ̀dé ní àjíkí o. Àyìndé mọ̀dé ní àjíkí o.
Ṣúrúgùdù ṣùṣù. Àìfi ẹrú ìmọ̀lẹ̀. Ṣúrúgùdù ṣùṣù. Àìfi yanrìn ìmàrò. Ṣúrúgùdù ṣùṣù. Ìrajà ò lórí àbàkù. Ṣúrúgùdù ṣùṣù. Olúwayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.